Sanwó tiẹ̀, ìwà tó jẹ́ pàgọ́ ni ẹ ṣé wọn kó lórí kórì ni ẹ.
Kò sí nǹkan tí màá bá wọn fà á.
Kò sí nǹkan tó máa bá wọn fà bíi ti báwo wá aṣọ ká tó bá jẹ́ pé ẹ ṣe gbogbo nǹkan bó ṣe yẹ ká ẹ ṣe, ṣé èmi ò ní ti káwọn èèyàn lọ kọ́ lọ lu èrè pa, mo lè lọ dáná sun ṣọ́ọ̀bù ẹ̀ gan bóyá wà. Wọ́n sọ pé kò sí nǹkan tó máa bá wọn fà, ẹ kàn máa ń ní ọpọlọ ni, kò sí nǹkan kan tẹ́ fi ń ṣe ẹ sáyìn ẹ ṣe kan, ẹnu nìkan báyìí náà máa fi ṣàdéhùn pẹ̀lú yín, ó ti tán. Wọ́n dẹ̀ bá mi sọ́nà tó má fò ní tíátà, àwọn ọmọ oní tíátà ọ̀lẹ ni wọ́n, olè ni wọ́n, aṣẹ́wó ni wọ́n, wọ́n ní nǹkan kan tó máa dà fún ẹ. Òun rè, kí ló dà fún mi? Kí ló fi dà? O ṣe fíìmù o star so star ni, kí ló ń pa ẹ́ ń gbé ń sìn? Orí ìyá ẹ yìí ni mi ń bá ẹ sọ̀rọ̀ rẹ̀ ń wo kọjú sí mi kò wò mí dáadáa jọ. O ṣe fíìmù o star láti jọ yìí, kò sẹ́yìn kankan tó kí mi rí pé àwọn kò ní fíìmù rè. Tí wọ́n bá dẹ̀ bí mi sí ẹ̀gan lálẹ́ yìí, máa gbé jáde, máa já sí òkà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wú ẹ̀ kó tiẹ̀ star gan lọ́jọ́ kan, kínú mi dùn. Olórí kórí, kò sí nǹkan kan tó dáa fún mi. Ọlọ́run ló ní pé kí n tó pàdé ẹ̀ kí n ti ralẹ̀. Ká ní kó ṣe pé mi ti ralẹ̀ ń sìn tó mọ̀ pé bí mo ṣe máa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní parí. Kò sí ìwúlò kan, ò gbé, ò fà, ò bí, ò ṣe kankan. Kí wá kí ló ń pa ẹ́ ń gbé ń sìn?
Showing now on Okiki Premium TV.